Yéè, ẹ jẹ́ ká gbẹ́nu sí mic. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation, ọmọ ìjọ Celestial mímọ́. Yes o, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Bá mi ké sí Portable Ọmọlálọ́mí. Portable versus pastor, àmọ́ bóyá CAC ní pastor yẹn, bóyá Redeem ni, kì í ṣe Cele. Tó bá jẹ́ Cele, ó máa wọ sùtánà ẹ àti Cele ló bá di gbàsìgbò sí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín ní tológun, mo kí yín ní tẹlẹ́ṣọ̀, mo kí yín ní tọlọ́lá, mo kí yín ní tọlọ́rọ̀, mo kí yín ní kí bọ̀rọ̀ kìíní. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ mímọ́, mo kí gbogbo Christian association all over the world. Ẹ kú dédé àsìkò tí mo bá dé bá yín. Èmi náà ni wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, Lady K yín, Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin ìyá yìí, bàbá, lórí awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ wípé Portable ó gbá pásítọ̀ létí, òun mà ló mà ti di gbàsgbó sí o. Òun ló ti dológun à ń gbéra ẹni lọ sàbújá sí. Òun ló ti dológun wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn Christian wọ́n fárígá, wọ́n làwọn ò sẹ́ńpẹ́, wọ́n làwọn ò gbọ́, àwọn ò gbà, wọ́n làwọn ò gbọ́, àwọn ò gbà. Ọṣẹ́ Portable ò ti rugi oyin báyìí? Torí pé kí ni? Mo trust Celestial. Ṣé Portable, ṣé kò ti tẹ́ báyìí sìn? Ṣé rí nílé ayé, gbogbo ohun tí ẹ̀dá bá ṣe, kó máa ṣọṣe. Ẹ̀yin tẹ́ bá mọ Portable Ọmọlálọ́mí, ẹ bá mi hashtag ẹ̀. This video, ó gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ tún fẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ àwọn pásítọ̀ tẹ́ ẹ̀ ń wò lójú screen náà, especially bàbá mi nínú Olúwa, olùṣọ́ àgùntàn yìí. Mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọ́n. Ẹ̀yin tí ẹ bá mọ bàbá yìí, ẹ bá mi share fídíò yìí sí wọn. Ẹni Lady K, ìkọ́nú àwọn ọmọ wọn nínú ìjọ mímọ́ ẹ, ó bá wọn ní gbólóhùn ọ̀sán ẹ, gbólóhùn ọ̀rọ̀ tí mo fẹ́ bá wọn sọ lórí awuyewuye tó ń lọ láàrin àwọn àti Portable, because àwọn onílàjú wa sílẹ̀ kí tálùbọ́ kó wọ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá ilẹ̀ máa wọ pé kí ló ṣẹlẹ̀, kí ló bá mo kó mo rò wá. Pásítọ̀ kan ló ń wàásù ìyìn rere Ọlọ́run lọ ní títì, ní títì. Kò wọnú bá Portable, ó ń kọjá lọ ní street ni, ó ń kọjá lọ ní street ni, ó ń jèrè ọkàn ni. Ṣe rí ara àwọn nǹkan tó ń fìyà jẹ wá nílùú Nàìjíríà, òun ni ká má ṣe kí ni, ká má jìjà ẹ̀sìn. Tí a bá àfojúnú wo ohun tí Portable ṣe, ó kù díẹ̀ káàtó. Ṣe rí tí gbogbo Christian association all over the world tó bá sue Portable, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. But èmi á wá sọ fún yín pé kẹ́ ṣe sùúrù, settlement ni mo bá wá. But sábà wo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó tó kọ́ sue ẹ̀. Kí ló dé fà tẹ̀mí fi sọ wípé ó tó kọ́ sue ẹ̀ ni wípé ibi tí wọ́n bá ọ̀rọ̀ religion dé ní Nàìjíríà, òun ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀, because èèyàn kan ò lè gbé ọwọ́ sókè, especially kó jẹ́ Christian, kó gbá babaláwo létí. Lálà máa lù kútùpù áwu. Èèyàn kan ò lè jẹ́ àáfà kó gbá babaláwo létí. Gbogbo àwọn oníṣẹ̀ṣe, pẹ̀lú power tó tẹ̀ tí wọ́n ní ní Nàìjíríà ń sìn, gbogbo wọn ló máa dìde sí ọ̀rọ̀ náà. Wọ́n á pàtó bíi tí ànábì ti ṣẹ̀ wá, àti ibi tó ti wá, àti ibi tí ò ti wá, àti ìtàn tó bójú mu àti tí ò bójú mu, gbogbo ẹ̀ ló máa pa. Same thing tó bá jẹ́ Kírísítẹ́nì ló dánwó ẹ̀ wò. Ẹ bá mi share fídíò yìí, because fídíò tó yẹ kí gbogbo wa tutọ́ sókè ká fojú gbà ní gẹ́gẹ́ bí Christian, but a nídìí ẹ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé, ẹja mu lẹ́sẹsẹ. Tó bá jẹ́ wípé Christian ló dánwó ẹ̀ wò ni, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí Portable ṣe jẹ́ kó yé wa pé oníṣẹ̀ṣe lòun, because recent ni Portable lọ bọ Ògún, ló lọ ń bọ Ṣàngó, ló ń bọ eégún, lọ́lọ́lẹ́gún lòun, òun kọ́lé ajé, òun kọ́ this, òun kọ́ that. Yàn kéèyàn, èmi mi ò kí n criticize ẹ̀sìn, èyí tó bá ti wọ́n ẹni kò ṣe. But for you now tí wọ́n máa ridicule religion kan, nǹkan tó kù díẹ̀ káàtó ni. Nǹkan tí wọ́n fẹ́ bá Portable múlẹ̀, Portable deserve ẹ̀, pẹ̀lú kan tí àwọn oníṣẹ̀ṣe tiẹ̀ ń ṣe this time around, tí wọn ò fẹ́ kàlàáfíà mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń sọ wípé àwọn mùsùlùmí lálákatakítí. Nísìnyí, àwọn oníṣẹ̀ṣe náà wá ti torí wípé àwọn Kírísítẹ̀nì ti ń support wọn pẹ̀lú nǹkan táwọn mùsùlùmí ṣe fún wọn, wọ́n ti wá ń jayé yẹn jù. To me, ẹ má bínú, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà mọ̀ pé I always support you people when it comes to ká sọ òótọ́ ọ̀rọ̀, but ẹ jẹ́ ká call a spade a spade. Power yẹn ti wọ́n ń pọ̀ jù to the extent wípé Wọ́n wá tí wọ́n fẹ́ sọ àti Christian àti mùsùlùmí, wọ́n fẹ́ sọ wọ́n di aṣọ ọ̀nulẹ̀. Irú ẹ̀ ní nǹkan tí Portable ṣe. Kí ló gbénu ọmọ Lálọ́mí tó fi wò sùsù pásítọ̀ tó ń wàásù ní títì? Jọ torí Ọlọ́run, oláriwo yẹn ń disturb ẹ. Tó bá jẹ́ kọmíṣánná kan ló lọ ní títì tí wọ́n tan siren tó ní wọ́n àwọn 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 àwọn, ò ní sọ pé ó disturb ẹ, ò ní sọ pé ó disturb ẹ. Portable Ọmọlálọ́mí, tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń ṣọdún eégún tí wọ́n ń jó lọ ní títì, ẹ bá mi share fídíò ẹ ní dààmú. Portable Ọmọlálọ́mí, ò ní sọ wípé orin eégún tí wọ́n ń kọ ní títì, ijó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣe, ọdún òòṣà tí wọ́n ń ṣe tí wọ́n ń jó lọ ní títì, ò ní sọ pé wọ́n disturb ẹ̀. Ṣùgbọ́n nítorí màá yẹn jẹ́ Christian, nítorí ó jẹ́ Christian, ó wò pé you can do and undo, nítorí ẹ̀mí burúkú tó ń gbé inú ayé Portable Ọmọlálọ́mí, nítorí ẹ̀mí burúkú tó wà nínú ayé ẹ̀ tí ò jẹ́ kó mọ ohun tó ń ṣe, nítorí ẹ̀mí burúkú tó ń bá sùn tó ń bá jí, ẹ̀mí tí ò tọ́ sọ́nà mọ́, tó jẹ́ wípé ó ti tì lọ sí àwọn ibi tí ò yẹ kó tì lọ. Ó gbé ọwọ́ sókè, ó gbá pásọ̀ yẹn létí, ó tún gbé sí live video. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká kọ́ wo fídíò yẹn. Màá wá ṣẹ̀ṣẹ̀ wá play fọ́tò olùṣọ́ àgùntàn tẹ́ ẹ̀ wò níwájú kínní, ká wá sọ̀rọ̀ nípa títí wọn. Ẹ wo bíbà yìí, gbogbo àwa Christian all over the world, tí gbogbo wa bá lè ṣe nǹkan tí mo sọ, ẹ lọ kọ sílẹ̀, it will be better. Ẹni títí ẹ ti jóná kò ní kóná mọ́ títí wa. Epo láàrù kò ní yanjú bàbá tiwa jẹ́. Aṣọ àlà láṣọ wa kọ́mọ aráyé má tapo sí. Ẹ jẹ́ ká mú one by one. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo itú tí Portable pa, ká wá gbọ́ fídíò tí pásítọ̀ yìí ṣe, bó ṣe wá di gbàsgbòs láàrin Portable àti Celestial báyìí sìn. Ẹ jẹ́ àgbọ́. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù, a máa analyse gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ọmọ náà ló bá sọ̀rọ̀ yẹn. Kí ló dé ṣe bẹ́ẹ̀?
Ọmọ náà ló bá sọ̀rọ̀.
You come and disgrace my bar. Are you mad?
You come and disgrace my bar.
Fuck you, bro. Gbogbo yẹn wá bá bíbá ìjẹ́, gbogbo yẹn bá bíbá ìjẹ́ nìyẹn. Àwọn èèyàn wá bá
Àwọn èèyàn wá bá.
Ẹ ti rí bí Portable ṣe gbá etí pásítọ̀ yẹn, bí Portable ṣe gbá màá yẹn létí, tí Portable bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé bí wọ́n ṣe máa ń ba bíbà yìí jẹ́ nìyẹn. Portable dẹ́ẹ̀dẹ́ mìíràn hó, ọmọlálọ́mí dẹ́ẹ̀dẹ́ olóńgbà bẹ̀yẹn jẹ́. Ṣé wọ́n wọnú bá ẹ̀ ni? Ṣé wọn ò lẹ́tọ̀ọ́ àti rìn ní títì ni? Oníwọ lọ́ba àdúgbò yẹn, oníwọ lọ làdúgbò yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ó nà máa yẹn, ó bú, ó ṣe oríṣiríṣi fún, ó ní kó máa lọ. Now, tó bá jẹ́ pé lẹ́gùn ló bá ń jó lọ, Portable, you will never do that. Wàá bọ́ síta, wàá bá wọn jó. Tó bá jó ní Ṣàngó, wàá bọ́ síta, wàá bá wọn jó. Tó bá jẹ́ mùsùlùmí ló bá dánwó ẹ̀ wò, ó mọ ohun tó máa ti ṣẹlẹ̀ sí ẹ, because mo trust àwọn Muslim, they will never take it easy with you. You will never go scot free. Wọ́n máa gang up lé ẹ lórí ni, wọ́n máa gang up lé ẹ lórí ni, wọ́n á kó ẹ lẹ́kọ̀ọ́, nítorí pé kí ni? Sátánì ti ń gbénu ayé ẹ, ẹ̀mí burúkú ti wọnú ayé ẹ. Kì í ṣèwọ ló kọ́kọ́ máa ṣe oògùn, kì í ṣèwọ ló kọ́kọ́ máa rìn nílànà ìṣẹ̀ṣe, ṣùgbọ́n filenge filenge tiẹ̀ ti pọ̀ jù, tó dẹ̀ fi ń confuse a lot of àwọn ọmọ ní ìgboro. Ṣùgbọ́n nísìn kò tí ì yé àwọn òbí kan. Wọ́n rò pé à ayé làwọn ọmọ àwọn ń ṣe. Wọn ò mọ̀ wípé òun ti àwọn ọmọ mi lọ sí oko parun pẹ̀lú àwọn nǹkan míì tó máa ń ṣe nígbà míì. Ẹ lọ wọṣẹ bìsàbìsà, ẹ lọ ṣògùn owó, ẹ lọ do this, ẹ lọ do that, tí wọ́n dẹ̀ rí bó ṣe ń ṣe, and they want to do the same thing with you. Àwọn náà kọsẹ̀ náà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu ìránṣẹ́ Ọlọ́run yìí. Ẹ já gbọ́n tí bàbá sọ, ká wá analyze ẹ̀, ká ṣe pápápá.
Ojú aláìní
Ah, sorry o.
Ó gbá pásítọ̀ létí tó bá di ìdá yìí next year. Wọ́n ẹ igbó tó mu yẹn, ṣèbí tájá bá ń sinwín wọn ló máa ń mojú olówó ẹ̀. Àáfà àwọn ló lè gbá létí, àbáwọn babaláwo lórí burúkú ẹgbẹ́ wọn ló lè gbá létí tó fi gbá bá tó bá bí ìyá èrè kó wá sí street wa. Màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́, wọ́n máa fi helicopter ọ̀fẹ́ gbé dé Àbújá lọ́dọ̀ IG. Video me very well. Ọpẹ́ pé Ọlọ́run ọ̀ṣọ́fàrẹ́, màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́ dé ọ̀dọ̀ IG. Ó gbọ́ mi, wọ́n máa dé ọ̀dọ̀ IG. Ó gbọ́ l'Àbújá. Ó gbá ránṣẹ́ Ọlọ́run létí.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó dé bẹ́ wúrẹ́ tó fi bá ìyá ẹ̀ sùn. Èèyàn kéde Ọlọ́run bèbí bó o bá gbọ́ wàá máa bá tiẹ̀ lọ sọ́múyàn sí ni. It's not by force. Ọgbọ́ tó bá bí ìyá èrè ẹlẹ́mìí sọ ẹni tó bá bí ìyá èrè òun ṣe bóun máa ń ṣe bí wèrè kó wá sí street ṣọ́ọ̀ṣì wa. Tí yóò bá ti rìn wòwò lọ, tí yóò bá ti rìn wòwò lọ, ẹ lọ́lọ́run ò pè mí. Tí yóò bá ẹ dúró, ẹ dúró, àrífín mà wàá pọ̀ o, àrífín mà wàá pọ̀ o. Ṣé bájá bá ń síwí kò yẹ kó mojú olówó ẹ̀ ni? Ṣé ọ̀rọ̀ ló fi ń gbà pé ni? Pásítọ̀ yẹn ni, pásítọ̀ yẹn ni ẹni kó wá gbẹ̀mí létí. Ẹ jọ mo fọlọ́ ń bẹ̀ yìí. Ẹni ó wá gbà pẹ́pẹ́ Ọlọ́run ọ̀ṣọ́fà rẹ̀, ẹlikọ́pítà ọ̀fẹ́ lọ́ máa fi gbé dàbò. Ó gbá pásítọ̀ létí tó bá di ìdá yìí next year, look at what is going to happen.
Gbogbo ẹ̀yin Christian Association all over the world, ẹ má bínú o, mo kéré sí nǹkan tí mo fẹ́ gbà wá nímọ̀ràn fún. Gbogbo yín pátápátá ni mo fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá tẹ̀ ń wo fídíò, ẹ bá mi share. Ṣe rí níbi tí ìrìn àjò iṣẹ́ ìgbàgbọ́ Kristẹni dé, mi ò lérò wípé ó yẹ káwa gan máa ṣe bíi tout. Ẹ má bínú sá. Wọ́n ní tí ọmọdé bá ṣe bí ọmọdé, àgbà ṣe bí àgbà. Bàbá, tó bá jẹ́ pé tòótọ́ ohun tí Portable ń ṣe é dùn yín, kí ló dé tí ẹ fi ìdájọ́ ẹ̀ lẹ̀ fún pẹpẹ méje instead of coming on social media? Aṣọ funfun la wọ̀, ẹ má jẹ́ káyé tapo sí i. Nbà tiẹ̀ ti wọ sùtánà kẹlẹ̀ mọ́ pọ́mọ̀jọ́ mímọ́ ni mí, kọ́ máa lọ wò pé who is this? I'm a typical Celestial. Ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ẹ má jẹ́ kí wọ́n tapo sí aṣọ Celestial. Sáà kì í ṣe ẹ̀yin nìkan ní ìránṣẹ́ Ọlọ́run tí ọ̀rọ̀ yìí dùn. Àìmọye àwọn pásítọ̀ CAC tí gbogbo wọn ti ń bọ́ síta tí wọ́n ti sọ̀rọ̀, but sáà ìpè tí yín yàtọ̀ sí tàwọn CAC. Òótọ́, Kristi kan náà ló pè yín, ṣùgbọ́n aṣọ tí ẹ wọ̀ yàtọ̀ sí titi wọn. Fún yín láti come outside, bàbá mi nínú Olúwa, láti wọ́n máa sọ pé tó bá bí ìyá ẹ̀ rẹ̀, ẹ dẹ̀ ní Portable ń mùmúkúmu, ẹni Portable ń mugbó, òun ló ṣe ń ṣìwàwù. Ẹ má bínú bàbá, Ṣólí Michael ẹ mú ni àbí Miss Paris? Ṣólí Michael ẹ mú ni? Gbogbo ohun tí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ìjọ mímọ́ ni. Mo ti rí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti gbé fídíò yìí, tí wọ́n ti tàbùkù pé wẹ́ńtẹ́ pé rẹ̀ lólùṣọ́ àgùntàn, ẹ wo bóun gan ṣe ń sọ̀rọ̀, ó dẹ̀ ń bú èèyàn kan. That is why I'm doing this video, but mi fẹ́ promote ẹni yẹn. Èmi àtàwọn oníṣẹ̀ṣe, èmi àti Celestial lọ́lọ́rọ̀. Kò yẹ kẹ́ fún Portable lésì. Ẹ ti sọ ọ̀rọ̀ ẹ ní sọ̀rọ̀ tán. Kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin bàbá mi nínú Olúwa tẹ́ jẹ́ ẹni ìpè, ẹni àfàmì òróró yàn. Kì í ṣe gbogbo ẹ̀rẹ̀ tó bá ta síyàn lára lèèyàn ń gbọ̀n dànù. Àwọn ẹ̀rẹ̀ míì wà gan tẹ́ bá fẹ́ gbọ̀n, ẹ̀ kọ́ ra fi style gbọ̀n dànù ni, kò ń ṣe ní ti ìkà. Ọlọ́run mọ bó ṣe máa ṣèdájọ́ yẹn. Ẹni ìmukúmu tó ń mu ló ń jẹ́ kó ṣìwàwù. Ẹ̀yin náà wá mọ mi ìyà sí mímọ́ sìn, ẹ wá para nínú ṣọ́ọ̀ṣì. Tó bá bí ìyálà ìyá ẹ̀ re, ibo ni Bíbélì ti kọ́ wa bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, Celestia, ó máa ń dùn mí tí n bá rí ibi tí wọ́n bá ti ń ta àbùkù Celestia àti Kérúbù lórí social media. Tí n bá ń wo àwọn fídíò yẹn gbà mí bá, omi máa ń jábọ́ ní ojú mi, mi ò lè wò, mo máa ń stroke kúrò bẹ́ẹ̀ because mo mọ títóbi ìpè ìjọ mímọ́, mo mọ títóbi ẹ̀. Ẹ gbàgbé òṣì tá a bá ń dáṣà pé ṣẹ̀ṣe làgbà. Ohun tí wọ́n dá mọ́ wa nílẹ̀ Yorùbá là ń pọ́nlé, kì í ṣàwọn oníṣẹ̀ṣe yẹn, kì í ṣàwọn oníṣẹ̀ṣe tì sí. That is why mo máa ń là lórí platform ti tèmi. Ìṣẹ̀ṣe làgbà, ṣùgbọ́n kì í ṣe àwọn ọmọ àlè oníṣẹ̀ṣe. Àwọn wo lọmọ àlè tí mo rí fásì sí? Àwọn oníṣekúṣe tì sí ni. Ohun tí a wọ̀ Ohun tí a gbé dání, Kérúbù àti Séráfù, ó ju gbogbo eléyìí lọ. Ẹ̀yin bàbá mi nínú Olúwa, ẹ jọ̀ọ́, ẹ caution àwọn ìjọ mímọ́, àwọn tó bá ti ń wọ sùtánà, for them to come on social media láti wá máa bragado pẹ̀lú ìpè Ọ̀ṣọ́fà. Ìpè yẹn ju tá a fi ń tayé lórí social media lọ, táwọn aláwo ọmọ àlè kan á wá gbé tí wọ́n wá máa sọ̀sọ́kúsọ lórí social media. Ìpè Ọ̀ṣọ́fà jù bẹ́ẹ̀ lọ. Ìpè Mósè Orímọládé ọmọ tí wọn làṣẹ ó jù bẹ́ẹ̀ lọ. Ìpè Ayọ̀délé Babalọ́lá jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí nígbà tí àwọn ọmọ àlè tí wọ́n ti bà ìṣẹ̀ṣe jẹ́, tí wọ́n ti yàyàkuyà sínú ìṣẹ̀ṣe, tí Ọlọ́run sì mọ̀ wípé àwa kan ọmọ ìmọ́lẹ̀ ni wá, a gbọ́dọ̀ parun tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe, òun ló fi gbé Kùránì àti Bíbélì wá fún wa wípé àwọn ọmọ kan yẹn ká gbà á, ká máa gbé kiri. Òun là ń gbé kiri. Ẹ má ṣì mí gbọ́, kò ń ṣe gbogbo oníṣẹ̀ṣe o. Ẹ la lọ́rọ̀ ọmọ kan wà nù wọn, ṣùgbọ́n kò kọ́ mọ̀. 90% of them, ọmọ àlè ni wọ́n for now. Wọ́n ti mú nǹkan míì mọ́ ìṣẹ̀ṣe, wọ́n ti mú ẹ̀jẹ̀ èèyàn mọ́ ìṣẹ̀ṣe, wọ́n ti mú ohun tí ò yẹ ká bá nínú ìṣẹ̀ṣe, wọ́n ti mú mọ́ ìṣẹ̀ṣe. Ìdí nìyẹn t'Olúwa fi wò wípé àwọn àyànfẹ́ ti tèmi tí wọn ò ní ṣègbè ló ṣe gbé Bíbélì àti Kùránì wá fún wa. Tó bá lẹ́sìn àjòjì ni, ẹ ṣe é, èmi ò ń báyàn drag ẹ̀, ṣùgbọ́n yé Olódùmarè tó gbé wá fún wa, ó mọ̀ wípé ìṣẹ̀ṣe ti di rádaràda ni. Kì í ṣe gbogbo ẹ̀ o, ṣùgbọ́n ìtò dáńbẹ́ ò kọ́ mọ̀mọ́ ló ṣe gbé Bíbélì títí wa wá fún wa, tí a sì gbà á, tó sì ń gbà wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Who is Portable láti gbé ìránṣẹ́ Ọlọ́run Celestial ránṣẹ́ sá eré lórí social media? Tẹ wá torí Portable, ẹ bá mi share. Ẹ̀yin Celestial, even ẹ̀yin tẹ̀ ń ṣe Celestial, ẹ bá mi share fídíò. Ẹ̀yin tẹ bá mọ bàbá mi nínú Olúwa tẹ̀ ń wò nínú fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fún wọn, ẹ jẹ́ kó kọ́ wọn lára. Ẹ ọ̀rọ̀ bàbá sọmọ ni. Who is Portable? Tẹ wá tì torí ẹ̀ wá ń làágùn, tẹ wá ń bú ìyálàyà ẹ̀. Ah, kábíyèsí Ẹlẹ́dùmarè! Ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà tí Portable sọ̀rọ̀ ẹ̀dọ́mọ̀ ta sí ìgboro, tó yẹ̀yàkuyà sí ìgboro, tẹ́yin náà wá sọ̀rọ̀ ayé di mi ẹnu mi ò gbá sínú ṣọ́ọ̀ṣì, tẹ́yin náà wá pariwo ìyálàyà ẹ̀, ẹ máa lù ú ní, ọ máa já sí wòwò, ọ máa ṣe ní ọwọ́ olùṣọ́ àgùntàn. I don't know the reason why ẹ̀rù máa ń bà mí pẹ̀lú àwọn olùṣọ́ àgùntàn Celestial, bóyá torí mo jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni. Mo mọ value ìpè Celestial àti ti Kérúbù. I don't joke with that two call and I respect it so much. Kí wọ́n gbé heaven and earth sílẹ̀, kí wọ́n gbé aṣọ funfun Celestial àti ti Kérúbù sílẹ̀, màá mú ti Celestial àti Kérúbù, màá ní mo yọ̀ǹda gbogbo ayé, mi ò fẹ́. Màá mú aṣọ yẹn. Mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé fún yín tó bí ìpè yẹn ṣe rí nínú ayé ti tèmi, tí mo sì mọ̀ pé bó ṣe rí lára gbogbo ọmọ ìjọ mímọ́ nìyẹn, tó sì yẹ ká máa wò ó mọ́ wa lára. Tí ọmọ ìjọ mímọ́ bá tẹ̀ wá fẹ́ báyàn jà, àbò fẹ́ ṣe anything, àbò fẹ́ lérí ìpè síyàn, kì í ṣe nínú garment. Nítorí kíni? Nítorí àwọn oníṣẹ̀ṣe ni. Nítorí àwọn oníṣẹ̀ṣe ni. Aṣọ funfun lepo máa ń wá kiri. Ẹ lọ sórí TikTok, ẹ lọ sórí Facebook, wọ́n ti gbé fídíò olùṣọ́ yìí, àwọn oníṣẹ̀ṣe ti ń sọ oríṣiríṣi. Ẹ̀yin náà tún wá ń bá wọn bú ìyá ìṣẹ̀ṣe. Táwa ìbá tiẹ̀ ń bú wọn sìn yìí, àsì nínú sùtánà wọn. Àwọn èèyàn máa béèrè ní pé Lady K, ibo ló belong sí? Tó bá dọ̀la wà ní ìṣẹ̀ṣe làgbà, máa níbẹ̀ ní ìṣẹ̀ṣe làgbà. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Ohun tá a bá nílẹ̀ kóòtù òjíire ni, ní ìlú tá a fi orí mi sọ, ní ìṣẹ̀dá tí a ṣẹ̀dá wa sí ní ilẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe ni. A gbọ́ pé gbàtọ́ lọ́wọ́ máa dá ilẹ̀ Yorùbá, Bíbélì ni. A gbọ́ pé Kúránì ló fi dá. Ọ̀rúnmìlà, Oòdùà, Ọbàtálá, àwọn tó dà sáyé nìyẹn. Ó dá mi lójú pé bàbá yẹn gan ti máa wò pé àká lòun bá bọ̀ ni òun ò bá change orúkọ yẹn, kóun má fún wọn ní àwọn nǹkan yẹn. Bàbá yẹn á ti máa rò bẹ́ẹ̀ lájùlé ọ̀run. But kò tó sí ìjọ mímọ́ láti wà nínú aṣọ funfun, láti máa fi ìpè àti pẹpẹ méje búra wípé ẹ máa rán èèyàn kan lẹ́wọ̀n. Who is Portable among the whole Christian of association? Kí ló dé? Ṣé Ọlọ́run wa ò tó jẹ́ ara ẹ̀ gbè mọ́ ni? Ṣe bóun ló ń gbèjà wa? Ṣe bóun ló ń gbèjà wa? Mo come across fídíò pastor kan, is a CAC.
Come and see the way this man was talking about Portable. I was so impressed. Pé Portable dẹ́ẹ̀dẹ́ẹ́, kì í ṣe pé kò dùn máa yẹ ohun tí Portable ń ṣe. Irú máa yẹn gan lè ní ìkà tó fẹ́ ṣe fún sínú, ṣùgbọ́n sì ṣe kí ni, ó fi ìwà yẹn pamọ́ káyé má bàa sọ lórúkọ, kọ́ má bàa sọ ẹ̀sìn ẹ̀ lórúkọ. Tí wọ́n bá sọ ìpá sí aṣọ funfun ọrùn yìí, gbogbo Celestial ni wọ́n sọ sí, because Cele Cele ló máa máa dárúkọ. Bàbá mi, mo bẹ̀ yín, tí ẹ bá wo fídíò yìí, ẹ jọ̀ọ́ sà, tí Portable la rí tà ń sọ lẹ́nìí, ẹlòmíín lè ṣe tó jù bẹ́ẹ̀ lọ lọ́la. Èyí tẹ́ fi wá mú microphone tẹ́ ń lérí, tẹ́ ń léka, tẹ́lẹ̀ ń wá street Portable kiri, ábà ẹ̀yin náà wá fẹ́ hùwà bíi tọ́ọ̀gì. Kò sí tọ́ọ̀gì níjọ mímọ́. Ìjọ mímọ́, ẹgbẹ́ tó dára, bàbá wa ti dádé, káwa náà kó dé. Bàbá wa ti dádé sùúrù, ó dádé ìwà pẹ̀lẹ́, ó dádé ògo, ó dádé ọlá. Ẹ jẹ́ káwa náà dé. Ìjọ tó dára níjọ mímọ́. Why coming outside ìjà pẹ̀lú sùtánà, máa sọ wípé tó bá bí ìyálà ìyá ẹ̀ dá àwọn olórí burúkú aláwo ẹgbẹ́ yẹn bẹ́ẹ̀ yìí ṣe throw shade sáwọn aláwo, táwọn náà wá bẹ̀rẹ̀ nísìn, kó wá di tó máa fà á lọ ibi tẹ̀yìn ò fà á dé, kó wá bá yín fà á débẹ̀, kó fà á jù bẹ́ẹ̀ lọ. Ṣé gbogbo àwọn ọmọ Celestial máa keep quiet? Wọ́n á máa wò? Wọn ò ní wò ó. Ẹ̀yin délé kọ́kọ́ sọ̀kò sórùlé wọn. Ẹ ti mọ Portable lánàá kó tó di èní. Ìdájọ́ Portable ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ má jẹ́ àtọ́ra wa, ọwọ́ Olódùmarè ló wà. Tó bá tásìkò tó bá máa ṣe ìdájọ́ ẹ̀, ó wá lè rán èèyàn kan láti ṣe ìdájọ́ ẹ̀, ṣùgbọ́n Olódùmarè ló lè ṣe ìdájọ́ ẹ̀, because bẹ́ẹ̀ bá gbé tẹ̀tì mọ́lẹ́ lẹ́nìí sí, tó bá dọ̀là, wọn á fi sílẹ̀. Ó wá pẹ́ ju ọ̀sẹ̀ kan, wá fi sílẹ̀. Tó bá bọ́ta tó rin ní òwò kan fún yín, yóò tún fi yín pawó, yóò fi yín cash cruise. Ẹ̀wọ̀n òjọ́ lójú, nǹkan kan òjọ́ lójú, kò sí ohun tó jọ Portable lójú nínú ayé yìí. Ṣebí Portable ń wọ sùtánà, ìyàwó tó gbé sílé ń lọ ṣọ́ọ̀ṣì, ó ń lo iṣẹ́ Celestial, ṣèbó ń display gbogbo ẹ̀ fún wa lórí church ní orí kínní. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kó gbá pásítọ̀ létí? Instead of that, alàgbà, ẹ bá mi sún síwájú díẹ̀, ẹ jọ, ẹ ń disturb mi níwájú ilé mi ń bíbá ẹ̀. Simple as ABC, and the man will move front, wọ́n á sún síwájú. But instead of that, ẹ̀mí tó ń gbé inú ẹ̀, ẹ sà, I'm saying this, ẹlẹ́rù àgàgà, má jẹ́ kó fi kọ́ yín lọ́rùn. Ẹ jẹ́ kí lè kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn pastor all over the world, because bẹ́ẹ̀ yóò ṣe ìmí àṣe, ẹlòmíì tún lè bọ́ta lọ́la kó tún wá ṣe wèrè tó ju ti Portable lọ. Ẹ fi wọ́n sílẹ̀. Ọlọ́run wa ò fọ́ lójú, Ọlọ́run wa ò sì í sùn, kò sì di létí, kò dín ní etí. Èyí tẹ́ fi wá múra kankankankankan, ẹ wá ń fẹ́ fún sí mic, ẹ wá joyè gbẹ́nu sí mic. Ẹ má bínú bàbá mi, mo máa ń ṣẹ̀fẹ̀ gan o, mo máa ń ṣẹ̀fẹ̀ gan o, mo máa ń ṣẹ̀fẹ̀ gan lórí platform mi. Tẹ́ bá mẹni tó ń pè Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ béèrè nípa ọmọ yín tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo good gan bí kéèyàn fìyàn ṣẹ̀fẹ̀ kó fìyàn pa, but mi ì tó bẹ́ẹ̀ láti fi yín pa torí àmì òróró orí yín, mi ò tó bẹ́ẹ̀. But ẹ̀kọ̀ọ̀kan, ẹ mọ̀ ohun tó bá ti mọ́yàn lára, àjàsà yẹn máa máa wáyé díẹ̀díẹ̀. Kọ́lọ́n kó ṣàánú ni ẹni bá ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ̀yin náà wá gbẹ́nu sí mic, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ fún àwọn ọmọ ìjọ náà, wá wòye kó má bọ̀, ọ máa lù pa ni. Ẹ wá tún lẹ́ni tó bá mọ àdúgbò Portable. Ẹ sà, ẹ fẹ́ rí ìdínkù iṣẹ́ ìránṣẹ́. Ẹ mọ̀ pé kì í ṣàbùkù títí yín ṣá, àbùkù aṣọ tó wà lọ́rùn yín ni. Ẹni tó bá mọ àdúgbò ẹ fẹ́ lọ síbẹ̀, ẹni tó bá mọ àdúgbò ẹ, ẹ kó júwe fún yín, ẹ fẹ́ lọ wàásù yín rere, kó bọ́ síta kó wá gba yín létí. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ nísìn wípé kò ìhòòhò ló máa rìn lọ tí nǹkan kan bá ṣe Portable, wọ́n á ní àwọn Cele ni. Àwa di ohun táwọn oníṣẹ̀ṣe, àwọn tó ti sọ Portable di ọmọ ọmọ ológo wọn, wọ́n á wá múra kókókókó, á wá di ìjà ẹ̀sìn lórí social media. Àlàáfíà ni Kristi ní ká polówó. Kristi ní ká polongo ìjèrè ọkàn, ìgbàlà ẹ̀mí àti ìrònúpìwàdà. Kò ní ká polongo ìjà, kò ní ká polongo pé màá fi bí mo ti tó, màá fi wọ̀n ẹ́, màá fi wọ̀n ẹ́ pé mi ò ń ṣẹgbẹ́ bàbá bàbá rẹ, màá fi wọ̀n ẹ́ pé mi àti ìyá láìkú ìyá ìyá rẹ àsí nínú ẹgbẹ́. Kristi ò ní ká polongo gogo ẹ̀. Gbogbo ìjọ mímọ́ lápapọ̀, gbogbo Christian all over the world, ẹ fi ìdájọ́ Portable lẹ̀ fún Ọlọ́run, ẹ fi sílẹ̀. Gbogbo yín tẹ̀ ń jáde sórí social media, ẹ jọ̀ọ́, ẹ fi Portable sílẹ̀. Ẹ rántí nǹkan tí ẹ gbé dání. Ẹ tí òun ò bá mọ iyì Iṣẹ́ ìṣẹ̀ṣe tó ń ṣe, tí ìṣẹ̀ṣe wọn ò ní value mọ́, tó ti di nǹkan míì mọ́ wọn lọ́wọ́, tó ti di bá ṣe máa ń pè wọ́n pé ọmọ ọkọ ọmọ àlè ni wọ́n. Ẹ̀hẹ́n, tó bá ti dà bẹ́ẹ̀, ẹ̀yin let go of it, ẹ fi sílẹ̀. Ẹ ti sọ̀rọ̀, ẹ lọ́mọdé búrò kò bójú wẹ̀yìn, òjò kan lolúwere pa ni. So why disturbing yourself? Tẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo, tẹ wá lérí kókókókókókókókó. Ẹ̀yin nìkan kọ́ ni pásítọ̀ tó dá sọ̀rọ̀ yìí náà. Ẹ lẹ́ẹ̀ máa sú ẹ̀, tẹ́ bá mọ ibi tó wọ̀, ẹ máa ṣe this, ẹ máa ṣe that. Ṣé bẹ́ẹ̀ ni ipò ń gbo ẹ̀gbọ́n ẹ̀yin náà ni? Ipò ló kún Portable tó fi ṣiṣẹ́, tó fi lè gbé igbá ìránṣẹ́ Ọlọ́run létí. Ipò lógùn, agbára lógùn, owó lógùn, òkìkí lógùn. Ẹ̀yin ò ní ìdí èyí tẹ́ fi sọ wípé helicopter ọ̀fẹ́ ló máa gbé dé ọ̀dọ̀ IG l'Àbújá. Ẹ̀yin náà ń jẹ́ kó yé wa nìyẹn, ẹ̀ ń bragado fún wa nìyẹn bàbá, wípé ẹ̀yin náà mọ̀yàn lókè. Ẹ̀ nídìí ẹ̀sà Ọlọ́run lọ́ba tí ń polongo títóbi ẹ̀ nínú ayé ẹ̀dá. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá pariwo fún gbogbo ayé wípé ẹ̀yin àti president jọ ń jẹjọ́ mu kó tó mọ títóbi Ọlọ́run nínú ayé yín. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tó bá dúró ní ọ̀nà títọ́ àti òdodo tí ò ní mọ̀yàn lókè. Kò sí ìránṣẹ́ Ọlọ́run, especially Celestial, tí ẹ̀mí mọ́ ọ, tó sí Ọlọ́run ìjọ mímọ́ bó ti tó àti bó ti yẹ. Ábà kí ló nawọ́ sí tí ò ní tó lọ́wọ́? Kò ní nàgà kó tó mú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ṣú ọ̀dákú. So ẹ nídìí àti wọ́n máa pariwo. Ẹ̀yin èèyàn, jẹ́ ká tún gbọ́ last video bàbá mi olùṣọ́ àjàrà rere. Ẹ èmi ni àjàrà òtítọ́, bàbá mi lolùṣọ́gba. Inspiration orin yìí ò wálé ni àwa níjọ mi. Ah, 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 àjàrà mi òtítọ́, àjàrà mi òtítọ́. Ẹ jẹ́ a gbọ́.
It's a big slap on us, even we that are representing Christ. Nígbà téèyàn ń kéde Jésù tó gbẹ́ etí ẹ̀. And he has the effrontery to even say they should. Ọlọ́run ọ̀ṣọ́fà ń gbọ́ ká mú màjẹ́ sílẹ̀ máa ní kó serve a letter.
Ẹ gbọ́.
Ẹ jẹ́ lọ pàdé court of law.
Ẹ gbọ́.
It's a big slap on us. Ẹ tọ́ àwọn ọmọ yẹn yéjọ́ mùmùkùmù. Because at this point in time, he might have drunk. Kálẹ̀ mi máa dúgbò ẹ, ẹ já lọ ṣèyìn rere o. Hallelujah. Ẹ já lọ ṣèyìn rere street yẹn o. Tá a bá ti parí ìtàn di 20. Ọlọ́run ọ̀ṣọ́fà ń gbọ́. Ẹ já lọ ṣèyìn rere because there are some cases that we need to iron out. There are some cases we need to iron. Nígbà ọmọ pé nígbà tó ti gbá etí ìkíní sí, ọmọ ìjọ kan náà lè dìde sí kó gbà tí yóò lùṣọ. Ṣùgbọ́n it's a big slap on us.
Bàbá mi, ọmọ ọjọ́ tó bá ti torí wípé Portable ó gbá etí olùṣọ́ àgùntàn, ọmọ ọjọ́ náà wá gbé ọwọ́ sókè, ó gbá olùṣọ́ àgùntàn létí. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá sọ síta, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá sọ síta. Irú ọmọ òjò bẹ́ẹ̀, ó ti fa ègún sínú ayé ẹ̀. Irú Portable ń sìn, àfi tí màá yóò bá pé kò ìfún kí màá má jẹ́ ní ìpè, kó má jẹ́ ní ìpè níwọ̀nba ìgbà tó ti lè pe orúkọ Jésù, tí wọ́n Portable náà ti rí pé lè yóò ṣaláwo bíi ti tiẹ̀, tó forúkọ Jésù bójú, tó ti porúkọ Jésù tí ó fi gbá ní etí. Ẹ fi Portable sílẹ̀. Nígbà tí onímájẹ̀mú bá dé, òun ló máa fúnra ẹ̀ jẹ́ example fún gbogbo àwọn ènìyàn tí wọn ò fi ní ṣíwọ́ ọ̀nà ìránṣẹ́ Ọlọ́run, tí wọn ò fi ní ṣíwọ́ ọ̀nà ìránṣẹ́ Ọlọ́run mọ́. Ọlọ́run la pè é. Tó bá jẹ́ pé Ọlọ́run kan fẹ́ ṣèdájọ́ fún Portable, ṣẹ́ mọ́ pé ti bail Portable? Yes, ẹ ti fọlọ́pàá ayé alẹ̀ mọ́. Ṣọlọ́pàá ayé ó tó tọ́ Ọlọ́run ni? Ẹ ti fi kóòtù ayé alẹ̀ mọ́. Ṣé kóòtù ayé tó tọ́ Ọlọ́run ni? Ẹ ti fi gbogbo wọn ayé, ẹ ti fi alẹ̀ mọ́. So what else? Ẹ jẹ́ kó lóhun gan jà fẹ́ni tí Portable gbá létí, kí wọ́n mọ̀ bóyá tòótọ́ ló ní ìpè, bóyá tòótọ́ ló ní Ọlọ́run, bóyá tòótọ́ lẹ́ni ẹlẹ́ni ní Ọlọ́run. Ẹ tún wá lérí pé tó bá máa fi dìwòye next year, ẹ sà, tí nǹkan kan bá ṣe Portable, social media la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. What do you want people to talk about you? Ẹ má jẹ́ kí ìpè yín kó bàjẹ́ sà, ẹ má jẹ́ kí ìpè yín bàjẹ́.
Wòlíì tó ríran sí èèyàn lórí social media ńjọ́ kínní àná wípé wọ́n máa mú lé Ìdúmọ̀tà, pé wọ́n máa mú pé ó jalè. Ẹ wo ohun tí màá yẹn fèsì lórí social media, and the man is still there up to today. Kò tí bọ́ nínú ẹ̀. Wọ́n ló pẹ̀lú àwọn tó set wọn up. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí Portable ní next year or before next year, what do you want people to talk about you? Ìpìlẹ̀ tẹ́tí jìyà build bọ̀, ẹ dẹ̀ fẹ́ kí ọmọ tó ti sọnù sínú ayé, ẹ fẹ́ kó bàjẹ́ fún yín. Kélé jẹ́ ẹ̀kọ́ fún gbogbo Christian Association. Mi ò tó yín correct o, mi ò tó yín pè sọ́nà o. Mo bẹ̀ yín, gbogbo Christian all over the world, èmi ò fẹ́ ká jàjẹ́ sí anything ìjà ẹ̀sìn, please. Náà tó bá máa sọ sí wá nítorí wọ́n rí tí Portable ìṣọdún eégún tó lóun kọ́ ilé páànù àjákù fún ajé, òun máa sílé ajé, òun máa sílé òòṣà, òun máa sílé Ọbàtálá Ọbàtálá. Wọ́n lòun ló ń dun gbogbo ẹ̀yin Christian, wọ́n lòun ló ń dùn yìí, wọ́n tọ̀nà ẹ̀mọ́ yín lọ́wọ́. Ó lè jẹ́ lára wọn gan ló máa fi nǹkan ṣe Portable. Do you want people to spoil your ministry? Ẹ bá mi share video yìí, please. Ṣé rí, I always say one thing pé anything tẹ́ bá rí lórí social media, just try to learn from it, not that kẹ́ wo kẹ́ ignore. Mo sọ fún yín pé mo ṣe wà, mo máa ń learn lórí social media everyday ni. Everyday mo ń learn ni pẹ̀lú mo ṣe jẹ́ speaker tó yìí. At least wọ́n bá ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn speaker tó wà lórí social media, Ọlọ́run sì gbógo fọ̀lẹ́ Lady K náà, Ọlọ́run sì gbógo fọ̀lẹ́ mi. But upon that, mo fi ojoojúmọ́ learn ní ilé ẹ̀kọ́ ní social media. Tẹ́ bá gbọ́ ilé ẹ̀kọ́, ọgbà wèrè, ọgbà ogun, orí social media lẹ́lòmíì ti kó ogun tí ó lè bọ́nà ẹ̀ títí ayé ẹ̀ ní pẹ̀kun. Orí social media lẹ́lòmíì ti sọ ògo nù. Orí social media lẹ́lòmíì ti rí ikú re. Orí social media ní ìgbésí ayé ẹlòmíì ti bàjẹ́ finally, ní ìgbéyàwó ẹ̀ ti dàrú, ní ìgbéyàwó ẹ̀ ti dà. Orí social media lẹ́lòmíì ti dẹ́dún arinlẹ̀. Orí social media ló dẹ̀ tuntun ti là. Social media ní agbára. Social media tẹ́ ń wò yìí, ẹ tún wá ní kó máa fídíò yín dáadáa, ó lágbára. Ẹ má bà Celestial jẹ́. Kò sí tí wọ́n bá tàbùkù Celestial lẹ́ni, wọ́n tàbùkù èmi Olúwakẹ́mi, because mi ò ní fi pamọ́. All my fans, they all know me. Wọ́n béèrè pé church wo ni Lady K lọ́mọ. Yes, they know me, which I'm proud of my religion. I'm proud of my white garment. I'm proud of it. Ẹ má jẹ́ kí wọ́n bà ìpè Celestial jẹ́. Ṣé rí lórí nínú gbogbo àwọn religion tí ẹnu máa ń kó jù lórí social media, Cele àti Kérúbù ni o. Ẹ lọ wọ́n lórí TikTok. Gbogbo fídíò tí mo play fún yín sí, orí TikTok ni mo ti gbé. Celestial àti Kérúbù, ẹnu òkun CAC tó Celestial àti Kérúbù, ẹnu òkun Deeper Life tó Celestial àti Kérúbù. Nínú gbogbo church tí Ọlọ́run dá sáyé yìí, church tí ẹnu ń kún jù òun ni Celestial àti Kérúbù. Kí ló sì fà? Ìjọ yìí ni yóò wẹ ayé mọ́, àjẹ́ oṣó yóò wá rírí lábẹ́ agbára mi mọ́ yìí. Kó máa yé gbogbo ẹ̀yin Celestial, orin tí mo kọ yẹn mi ní kọ́ jù. I know some oníṣẹ̀ṣe, you come for me. Tó bá dẹ̀ ti bí ìyá yín re, ẹ máa bọ̀ wá, mo wà lé fún ìyá yín. Ẹ fẹ́ gbọ́rọ̀ ni. I know you people, you will come for me. Mo dẹ̀ tún lè ṣe é kí n má dá yín lóhùn. Ẹ mọ̀ mi, wẹ́dà lọ̀rọ̀ mi. Ẹ lè ṣe show fún mi from today to tomorrow, kémi mi Àyọ̀ká má dá yín lóhùn, kíkọ́ máa fi yín cash cruise pé kì í ṣe irú yín lẹ́ máa fi mí pull crowd. Ẹ kéré, ẹ bí tí ẹ below sáwọn tó ń sọ. Mo mọ orú àwọn tó máa ṣe program fún mi tí màá dá lò. Èyí tí bá dẹ̀ àjà wá dá lóhùn nínú yín, mo wá fi ṣe yẹ̀yẹ́ ni. Mo tún wá bá yín ṣáná sí petrol ni. Tí n bá wá dá yín lóhùn, mo wá ṣáná sí petrol ni. Sáà gbogbo Christian Association, especially Celestial, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ìpè yìí o, ẹ gbọ́dọ̀ kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ na. I'm tired, mi lè kọrin lọ títí. I've been working since morning. Ẹ̀yin pé òun yẹn go mú bó ṣe máa mú orin mi. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ba Celestial jẹ́. Mo bẹ̀bẹ̀ ní bàbá mi nínú Olúwa, gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn, gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn Celestial, Kérúbù all over the world, mo bẹ̀ yín lórí ọ̀rọ̀ Portable. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀ fún Ọlọ́run tó ní gbogbo ògo. Ẹ má jẹ́ kó sọ wá lẹ́nu. Aláṣọ funfun lepo máa ń wá. Ẹ má ti pasẹ̀ Portable kọsẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí Portable lọ́la, olùṣọ́, You are not free, sir. People will come for you. That is social media. They will help you to keep this record. Go and write it down. Ogun social media ò ní jáyìn. Ogun social media ò ní jáyìn. Tí ogun social media bá wọlé báyàn lálejò, kò sí bó ṣe lè lówó, bó ṣe lè mọ̀yàn tó, wàá mọ̀ pé nǹkan ṣí ẹ́. Ṣé bully tó máa fúnyàn ní kéèyàn sọ ni? Àwọn kan wà, wọn ní police station tó fẹ́ gbé ẹ lọ, wọ́n á kàn jókòó ni, wọ́n á dẹ̀ face camera báyìí, wọ́n á dẹ̀ máa bully ẹ. Àwọn nǹkan tún wà, wọ́n á sanwó fún èèyàn, ẹ̀ ní mọ̀, wọ́n á dẹ̀ lọ máa wá gbogbo past yín. Ta ni ò ní past? Wọ́n lọ máa wá ìdí yín and you will not know anything. The only thing you will only see ni pé wọ́n kàn gbé gbogbo àṣírí yín, àwọn nǹkan tó ti lọ tẹ́ ti ṣe nígbà tẹ́ wà nínú ayé tẹ́ tí ní Kristi. Wọ́n bá yín dá gbogbo ẹ̀ sórí social media. Before you know báyìí, wọ́n máa tàbùkù ìpè yẹn. Ìpè yín ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn pátápátá all over the world, both Kérúbù and Seraphim, ìpè yín ò ní bàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Ẹ ní kọsẹ̀, ẹ ní kọsẹ̀. Ẹ fi Portable sílẹ̀. Pásítọ̀ tí Portable gbá ní ẹ létí, back to you. Jésù ó jẹ ìyà o níbi tó ti ń ṣe ìyìn rere o. Ohun tó yẹ kí gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn kẹ́ rántí nìyẹn. Àtútọ́ sí lára adéládé ẹ̀gún agun ní ìkọ̀lẹ́gbẹ̀ẹ́. Kò má ti torí ẹ̀ sọ wípé òun máa fa ìjì gbéyàn, kò má ti torí ẹ̀ sọ wípé jet lòun ò fi gbé wọn. Wọ́n fún ní ọtí kíkan mu, wọ́n nà án, wọ́n faṣọ ẹ̀yà, wọ́n já sí ìhòhò. Ká dúpẹ́ fọlọ́run, Portable ò mà já yín sí ìhòhò. Tó bá já yín sí ìhòhò nǹkan, ṣé ẹ̀ ní fi jọ Jésù ni? Ṣé ẹ̀ ní fi jọ Jésù ni? Ọlọ́run ti mọ gbogbo àlàkọjá tí àwọn ìránṣẹ́ òun, àwọn olùṣọ́ àgùntàn, àwọn ẹni ìpè tí wọ́n máa là kọjá. Òun fún ara ẹ̀ dẹ̀ ti fi ara ẹ̀ ṣe example, ó ti la púpọ̀ nú ẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí pásítọ̀ kan sìn lẹ́ni ìpè òtítọ́ tí ò ti ṣẹlẹ̀ sí Kristi? Wọ́n pè lólè, wọ́n pè láṣẹ́wó, wọ́n purọ́ mọ́ wọ́n láṣẹ́wó ni. Òun ló jẹ́ kí Maria Magdalene kó máa fi irun orí ẹ̀ kó máa fi nù lẹ́sẹ̀. Wọ́n pè lólè, wọ́n pè lópùrọ́, wọ́n gba etí ẹ̀. Kò sí. Kí ni wọ́n ṣe fún Jésù? Kí ni wọ́n ṣe fún? Wọ́n mú, wọ́n já àwọn ọmọlẹ́yìn ẹ̀. Àbí ṣé wọ́n já Júdásì lẹ́yìn ẹ̀? Wọ́n já àwọn ọmọlẹ́yìn ẹ̀. Àpẹẹrẹ pé wọ́n lè gbàyàwó yín gan nìyẹn. Ẹ fi ṣoṣù, ẹ fi para. Kò sí. Ah, in fact, oh, Kristẹni pé kò sí ohun tó ṣẹlẹ̀ sí Kristẹni òdodo láyé tí Jésù ò là kọjá. Ó jẹ́ example, àpẹẹrẹ ni wípé ohun tí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yẹn ní ìpè tí ẹ máa máa là kọjá ní, ẹ borí náà ni tí ẹ bá dúró, tí ẹ ṣeyèméjì. So why ẹ fi Portable sílẹ̀, ẹ fi Ọmọlálọmí sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ojú òní tí wàá gbogbo ẹ̀yin tí fídíò mi tó bá bí nínú, ẹ má bínú. Bí èmi ṣe fẹ́ gbẹ́nu sí mic ń tèmi nìyẹn. Kò sì sí ohun tó jẹ́ kí n gbẹ́nu sí mic yìí torí àwọn oníṣẹ̀ṣe tó ti ń bọ́ síta. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ pera yín padà wá sílé, ẹ fi Portable sílẹ̀. Ẹ tí àwọn oníṣẹ̀ṣe bá fẹ́ kó sọnù sínú ayé, ara èrè wọn ni. Tó bá dẹ̀ tún fẹ́ kó dáa fún nínú ayé, èrè wọn tún ni. Ẹ fi sílẹ̀, ẹ jọ̀ọ́. Portable Ọmọlálọmí, ikú ò ní pẹ́, àìsàn ò ní ṣe ẹ́, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní gbé ẹ wọ̀ o. Ò ní kú sọ́nà bí èéfín, because ìwọ náà ti jìyà sẹ́yìn. Àsìkò tó yẹ kó farabalẹ̀ kó má jọ̀rọ̀, ẹ̀mí tó máa fi jẹ́ Ọlọ́run á gbé wọ̀ ẹ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn hó. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má bínú. Ẹ wàásù ló bá dé. Ẹ ti mọ̀ wọ́n Lady K náà. Gbogbo àwọn product tá a ta lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló ti wà níkàlẹ̀ sẹpẹ́sẹpẹ́. Mo ti sọ fún gbogbo ẹ̀yin beautiful mummies and daddy mi pé ẹ wo face mi, more than 2 months, no soap, no cleanser. Soap mi ṣẹ̀ṣẹ̀ dé, face soap mi ṣẹ̀ṣẹ̀ dé, and look at my face, bó ṣe wà ló wà. Kálẹ̀ lómi ni tí ò lo face soap láti 2 weeks tó yẹ kí n ti máa lò láti ìjẹta tó ti dé, but mo fẹ́ advert dáadáa, mi dẹ̀ tí ráyè ṣe program dáadáa kí n fi hàn yín. Kálẹ̀ lómi ni láti one week tí ó bá ti lò nǹkan sójú yẹn, ó máa change, ó máa ti máa yún ọ, kó máa sújọ bákanbàkan, àṣà ti change ṣá. But look at my face, my face is still there gidigba, no shaking. Ló túmọ̀ sí wípé better products ni mò ń gbé wá fún yín. Òun ní face soap mi ni Àmọ́ tó ṣe Canada cargo tí wọ́n kọ̀, tí wọ́n làwọn ò gbé body cream, wọ́n dẹ̀ gbé oil. Òun ni dark knuckle oil. Ó ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹni dark knuckle oil. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. My body soap also, ó ti arrive. Ṣẹ́ ti rí? Mi ò tí ì já ọ̀ṣara ni, ó tún ti dé o. Àṣírí ẹwà Lady K nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí, "Lady K, kí lẹ̀ ń lò ó? Mo like skin." Mo ṣe máa rí yẹn gbogbo ẹ̀ mo yàtọ̀ síjọ́ tí n bá lo fóònù tí kámẹ́rà ò gbádùn bí eléyìí. Òun náà dẹ̀ ni mo máa ń sábà lò jù ú sìn ẹ̀, kámẹ́rà ò sì gbádùn bọ̀. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin náà máa mọ̀ pé yes, the difference is what is clear. So àṣírí ẹwà mi, òun náà ni. Mi change product o láti 4 years. Iléeṣẹ́ Danari Skin Care náà ni. So gbẹ̀yìn tẹ́ bá fẹ́ ra body cream, mi ò tí ì dé. Àwọn ìta ṣì ń lò lọ ló ṣì wà ń bí báyìí. Ẹ̀ another cargo ló máa bá wa gbé yẹn àti face cleanser. Face cleanser mi náà sìn more than 2 months tó ti tán, the face is still there. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag níléeṣẹ́ Unique, mo sọ fún yín, quality ló ń tà, ó yàtọ̀ sí quantity. Look at it, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni. Ẹ better leather. Tẹ́ bá gbọ́ leather tó gbá sí, kì í ṣe àwọn leather tó rú máa mú tó máa pì. No, tó bá jẹ́ àwọn purse náà lẹ fẹ́ rà, wọ́n láwọn purse tó fine. Owó tó yẹ kẹ́ fi ralẹ̀, kẹ́ fi kọ́lé, ẹ má lọ máa fi ra purse gbèsè ọkàn mi. Ẹ má lọ fi ra purse àgbànáwọgbá. Ẹ lọ rajà lọ́dọ̀ Unique. Wọ́n láwọn quality, àwọn latest designer. Ṣé gbogbo àwọn latest designer ilé yìí à tí bá tún kó àwọn míì jáde fún yín, ó gbá ski, ó mú. Yes. Kò sí party tẹ bá lò wọ̀ báyìí tí wọ́n ní mọ̀ pé yes, ẹ ló kan, tí wọ́n ní sọ pé yes, ẹrù lẹ́ni ìjù. Bẹ́ẹ̀ ni kẹ́ ọ̀rá dẹ́ngẹ́ post, kẹ́ paint ẹ̀ èékánná yín, kẹ́ ọ̀rá fi snap, wọ́n mọ̀ pé ẹrù lẹ́nu kìdẹ́ ṣe tí stone ẹ̀ máa gbọ̀n dànù. Bákan náà dẹ̀ ni wọ́n tún láwọn bàtà tó jẹ́ tomash, wọ́n ní wọn. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ká wá padà sí iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn náà tún ti bá mi ru jẹ̀díjẹ̀dí ránṣẹ́ ẹ̀, wọ́n tún ti bá mi rù ránṣẹ́. Tí jẹ̀díjẹ̀dí wọn ò bá da, I will not continue using it and use it for my children. It's because it's good, good, good. Ìlú ta wà yìí, you have to take àgbo jẹ̀díjẹ̀dí. Ẹ lo àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo àwọn daddy tí wọ́n lè perform dáadáa, what cause it? Jẹ̀dí ni. Gbogbo àwọn daddy tó yẹ pé diabetes ti mú wọn, kí ló fà? Jẹ̀díjẹ̀dí ni. Látara gbogbo àwọn mídìmídì tá à ń jẹ, òun ló ń kọ̀ sí ẹ̀. Now look at it, àgbo jẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, òun ni eléyìí báyìí sìn. A máa soak ẹ̀ sómi ni, a máa soak ọlá pé wọn ọgbà kan gbé egbògi wọlé, wọn wá bá mi blend ẹ̀. Ẹ́ ṣe ṣàṣírí wọ́n yẹ pack ẹ̀ fún yín tó fi ráyè gbé wọlé. Mi ní sọ lórí social media, sọ blend ẹ̀ torí ká má lọ fúnra wa fọ́ṣẹ́ ara wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdàgbò jẹ̀dí tẹ́ lè soak, wọ́n bá yín send ẹ̀. Ó wà artist gan, àgbàlagbà ń lò, ọmọdé ń lò. Tó bá dẹ̀ jágun mu jẹ̀díjẹ̀dí náà ní ẹ̀wò níwọ̀n lélẹ̀ tó bá yẹ ṣe bá mi send. Èyí tá à ń lò lọ tẹ́lẹ̀ lélẹ̀ ṣẹ́ ti rí? The same thing, ṣẹ́ ti rí? Kẹ́ lè mọ̀ pé à ń lò dáadáa, ó ṣiṣẹ́ confam confam. Eléyìí sìn láti January, láti December, mo ní January, láti last year tí mo ti ń bọ̀ jàre ni mo ti gbélé dání wa. Òun láti lò tán yìí. Ṣẹ́ ti rí? Another one lọ́tún ti bá wa send, ó ń ṣiṣẹ́ dáadáa. Olómi wà tẹ́ bá fẹ́ mu olómi, tẹ́ bá fẹ́ máa gbó. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ṣe rí àwọn àgbo jẹ̀dí wọn ń ṣiṣẹ́, ó máa help yín gan, ó máa jẹ́ kẹ́ lè perform dáadáa. Ẹ ní ṣẹ̀ṣẹ̀ máa wógùn tẹ́ máa lò kẹ́ tó lè perform kiri. Gbogbo jẹ̀díjẹ̀dí yẹn, ẹ máa yá dànù, tẹ́ máa fojú yín rí. Same thing, ẹ̀yin mummy náà, gbogbo ẹ̀yin yín tó gan, ẹ̀yìn tó ròyìn, ó máa ṣiṣẹ́, gbogbo ẹ̀ máa lọ. Wọ́n dẹ̀ ní oògùn diabetes náà. Wọ́n ní ti flat tummy. This is the flat tummy own. Ti flat tummy òun mo fẹ́ gbé wá. Ti high blood pressure ní, ti high blood pressure ní, ti flat tummy òun lélẹ̀. Oyin lẹ máa fi la, oyin òun lẹ máa fi la. So bó ṣe jẹ́ nìyẹn. Yìí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ text mi lórí WhatsApp kí n fún yín. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oyin original, ẹ wá rà lọ́wọ́ Lady K. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin gidi ní Canada, please contact me. Oyin original, abẹ́fẹ́ ra àwọn spiritual something bí ọṣẹ, àwọn victory soap, mercy soap, àwọn eléyìí ò ń ṣeré àtẹgbògi o. Ọṣẹ tí ó yẹ pé àdúrà, ètò àdúrà ni wọ́n ṣe sí tó dẹ̀ confam, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú tó confam, ẹ pè mí lórí WhatsApp.
Kí n put yín through any country tẹ́ bá wà, any country tẹ́ bá wà, tẹ́ bá ti mind owó DHL, ẹ tẹ́ bá ti mind owó DHL, à send ẹ̀ sí yín. Ẹ tó bá jọ́ ṣẹlẹ̀ fẹ́, tó bá jó yín, anywhere tẹ́ bá wà, ẹ text mi. Èyí tẹ́ bá ti fẹ́, màá sọ bẹ́ẹ̀ ṣe lè get ẹ̀ fún yín. Irú àwọn spiritual something bíi victory soap, mercy soap, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, òróró o, mercy oil, òróró àánú, àdúrà, àtàwọn lọ́fíńdà àti oyin àtàwọn cross kéékèèké tẹ́ lè fi ṣe chain fọ́mọ. Àwọn yẹn, Canada ń bí ló wà. Àwọn body soap, body cream láti lè change skin, láti lè fi maintain skin, àwọn yẹn wà ní UK. Àti cream, irú àwọn tí mò ń lò tí mo fi hàn yìí, UK ló wà. So èyí tẹ́ bá ti fẹ́ ń bẹ̀, ẹ máa kọ sí orí WhatsApp fún mi, màá lè mọ nọ́mbà ẹni tí máa send sí yín. UK làwọn eléyìí wà. Purse àti bag, àwọn wà ní Japan àti Nàìjíríà ní ṣọ́ọ̀bù wọn wà. So bó ṣe jẹ́ nìyẹn. Àgbo, àwọn náà wà ní Nàìjíríà. So èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ pè mí. Confirm ní apá àti òṣì. Original ni mo gbé dání, mi ò gbé fake wá. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, kẹ́ dẹ̀ bá wa tẹ thumb up. Ire o, ẹ̀yin olùṣọ́. Ẹ má bínú o, mo bẹ̀ yín o, ẹ má bínú o, but ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká protect ìpè Samuel Bilewu Ọ̀ṣọ́fà, ọmọ mo bí iná, ẹ bàbá mo bí iná jàre, sorry. Ẹ ṣeun gan, ire o.